Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Àwọn nǹkan kan máa ń baffle me, especially on social media. There are ways of mediating when two people are fighting or when they are having problems. If you know you don't have the capacity and you know you don't have the wisdom to mediate when two people are having problems, then keep quiet, shut up. Shut up and don't get yourself involved in it. Tó bá ti mọ̀ wípé o ò ní wisdom, because you can't say you're mediating, o dẹ̀ abuse èèyàn kan for èèyàn kan, àbí o abuse the other person for èèyàn kan, àbí èébú wà. Tí bá ń báyàn jà, tó bá fẹ́ mediate pé o fẹ́ dá sí ìjà tí èmi àwa méjì ń jà, ó ní bó ṣe máa bá mi sọ̀rọ̀. Tó bá bá mi sọ̀rọ̀ tí èébú bá wà ń bẹ̀, I wouldn't appreciate you again. Mi ò ní appreciate nǹkan tó ń try láti ṣe. As much as mo mọ̀ pé bí àwọn try láti mediate, ó fẹ́ wá peace. Most of the time when you claim you're mediating, ẹ máa ń create, most people, ẹ máa ń create more problems. Ẹ kí mediate peacefully láti jẹ́ kí, because pẹ̀lú olóbí ó lákọ, most of the time àwọn méjì tó bá ń jà, adult ni wọ́n. You should learn how to talk to adult, especially ẹni tí kò bá ń ṣe pé èèyàn lèèyàn bí, àbí tí èèyàn bá lè establish pé ó jù yàn lọ. Even when you want to mediate, if you don't know how to go about it and if you do not go about it rightly, àwọn èèyàn máa take offense. So if you know you don't have the wisdom, if you know you don't have the capacity, you cannot do it, you are not capable of doing it, you don't know how to go about it, you cannot use diplomacy, then keep quiet, shut up. Diplomacy, wisdom, it has nothing to do with your age. Kò mí wípé Ọlọ́run máa ń dìdí fún yàn ní wisdom ni. To mediate láàrin èèyàn méjì, ó ń láti lè mediate in a peaceful manner, in a respectful manner, in a manner that o ò ní create more, you will not cause more harm, o ò ní create more problems fún nínú problem yẹn. O máa try láti ṣe tí wàhálà ò ní ṣẹlẹ̀ mọ́. In health, wọ́n máa ń sọ wípé when you are dealing with a patient, you are dealing with a case, you have to deal with a patient or case holistically, in such that you do not create more harms and you don't go about your capability, your capacity. You don't go above your knowledge. O ò ní go above nǹkan tí agbára ẹ̀ ká. Wọ́n ṣe máa ń sọ wípé whatever or however you want to deal with your patient, you have to deal with any patient at all holistically. So nígbà tẹ bá mo ti rí several times táwọn èèyàn máa ná fẹ́ mediate, àwọn èèyàn máa fẹ́ sọ pé wọ́n fẹ́ báyàn kan sọ̀rọ̀ tó ń jà kó má jà mọ́, but at the end of the day, ọ̀rọ̀ tó máa máa jáde lẹ́nu yín gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ mediate láàrin èèyàn méjì, ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ń take side ni èèyàn kan fẹ́ nìkan, ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wípé ẹ̀yin insult èèyàn kan fẹ́ nìkan ni. Ẹ̀ ní sọ ọ̀rọ̀ tó jẹ́ wípé àti ẹni tí láàrin àwọn méjì o, àti kíní àti kejì kò ní take offence, but ọ̀rọ̀ tó yẹ pé èèyàn kan máa take offence, èèyàn kan ò ní take offence. That's the way tí mo ṣe máa ń rí táwọn èèyàn máa sọ pé wọ́n mediate. That is not how to go about it. If you really want peace, if you want to mediate láàrin èèyàn méjì tó bá ń jà, if you want to talk, ó fẹ́ dá sí, and you want peace, you have to use wisdom, and yes, you should do it in such that o ò ní ṣe A, o ò dẹ̀ ní ṣe B, o ò ní ṣe B fún A, o ò ní ṣe B fún B fún B fún A. The moment nínú ọ̀rẹ́ tí wọ́n bá ti ń fi pé òun wà bias, tí wọ́n dá dẹ̀ ti ń fi pé bóyá òun take side, of course, ẹni tó bá fi pé òun take side èèyàn kan fún nǹkan, ó máa react, and the reaction will be definitely negative. 2024 la wà yìí. If you do not have the wisdom to mediate, please keep quiet. Shut up. If you don't know what to say when two people are having problems, when they are having chaos, when they are having, don't just keep quiet. Just keep quiet. Because tẹ́ ẹ bá sọ pé ẹ̀ ń sọ, you will be creating more harm. You'll be creating more problems. You'll be creating, you wàá máa dá wàhálà sílẹ̀ mọ́. So anything tá a bá fẹ́ ṣe, we have to don't go above your limit.
Má kọjá àyè ẹ. Ntí knowledge ò bá gbé, má dá sí. If you don't have the wisdom, don't get yourself involved. Tó yẹ pé èpè kì í sọlẹ̀ sí jù. A lè ní èpè lásán ní kíní kan kíní kan, àmọ́ nǹkan tó ní kálukú fi tọ́ ẹnu, àmọ́ nǹkan tó wà ní àdúgbò gan tó ti ń ṣépè. Mo lè máa sọ̀rọ̀ nínú ilé mi lóòótọ́, kí n máa ṣe live, kí n máa ṣépè, ṣe bá àdúgbò ni mo wà tí mo ti ń sọ̀rọ̀. Àmọ́ olúgbòhùn tẹ́nì kankan gbé sílé. We have to be very careful. We have èèyàn ń gbàdúrà gan, ó sì ń rákòrò ká ń bèrè tí èpè ṣó wọ̀ tẹ̀ kéèyàn forí gbé pè tí ò kì tí nǹkan tí ò kàn án ṣó wọ̀ tẹ̀. We have to really be careful and just ẹ jẹ́ ká wà careful nínú ọdún 2024. Ẹ jẹ́ ká wà peaceful, ẹ jẹ́ ká wá peace. Ìbùkún ni fún olùlàjà, ọmọ Ọlọ́run la ó máa pè wọ́n. Bẹ́ẹ̀ tó bá ti o bá fẹ́ gbèjà ká tó lè pè é lọ́lọ́ ọmọ Ọlọ́run, you have to o láti wà peaceful, kó dẹ̀ gbé ìjà yẹn. Má support A, má support B, gbé ìjà yẹn. Tó bá dẹ̀ ti rí pé o fẹ́ gbé ìjà yẹn, kò ṣeé gbè fún ẹ, leave àwọn tó bá ń jà ẹ́ lóhùn, kó dẹ̀ wá fọ̀rọ̀ wọn sí Ọlọ́run lọ́wọ́ Ọlọ́run pé kọ́lọ́run kó kó sínú wọn. But don't let people see that you're supporting A against B or you're supporting B against A. It's not good. It's not a good idea. It's not something that should be done by anyone. So please, mo mú tèmi wá ni, mo dẹ̀ fẹ́ ká fi kọ́gbọ́n. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tí bá fi ṣẹ̀, ẹ má bínú sí mi. Ọlọ́run á jẹ́ ká bá ṣe bẹ̀rẹ̀ ọdún yìí, à á mọ̀ pé ẹ̀ láyọ̀, à ní forí wa gbé pé o. Ọlọ́run á ṣàánú wa. Ire o, ó dàbọ̀.